Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
With what I'm playing, I'm not gonna be motivated because it will not make sense. The man spend hours and hours to expose this lady, and if you guys are not cashing it, so it could make it sense. So I will employ and I encourage each and every one of you guys that is watching me, making sure that you pay close attention to what you're listening to. Ẹ jọ̀ọ́. All right? You can pay attention to what you listen. Pick a point. If there's one, if you guys need me to rewind it, let me know. I will rewind it so that you pick whatever point you want to pick. All right? Shout out loud here.
Yes, now.
Ẹ Mùnírù tó kọjá lórí Mùnírù kọjá lórí Tóyìn náà.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni case yẹn kọ́kọ́ ti wà. So ìgbà tó dẹ̀ sọ fún mi, kì í ṣe Muniru nìkan gan náà jọ lọ mí ìtẹ́jọ́ yẹn. Muniru àti àbúrò ẹ̀ tó ń represent wa létí ọ̀sà, kí ló kọ́ máa iná? Nohim. Torí èmi ò ń parọ́, DKY, you know I no dey lie. Bọ́rọ̀ ṣe jẹ́ ni máa bọ̀.
Lizzy sọ pé òun ń parọ́. Do you really believe pé Lizzy ń parọ́? How many of us believe pé Lizzy ń parọ́ lóòótọ́? How many of us believe that? Ìyàwó Jagomẹ, ẹ má bínú, mo sẹ́ni yìí mi nígbà
Mo wá sọ fún Muniru, ó ní Tóyìn bá mi jẹ́ pé Tóyìn sọ báyìí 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 nípa mi. Mo ní kí ló wà lọ bẹ̀? Mo ní tó bá lọ bá tí ó máa sọ bàjẹ́ mi. Mo ní mi ò fẹ́ gbẹ́jọ́. So after 3 days ọjọ́ yẹn.
Ẹ̀yin Titanic, ẹ̀yin Titanic àbí Titan tẹ̀lé ń pera yín, ẹ̀yin ọmọ ẹgbẹ́ Tóyìn, ṣé ẹ̀ ń follow mi ṣá? By the way, I will be in Nigeria to go and watch show Tóyìn. Èmi náà máa lọ wo show Tóyìn. Mo wo ti last year, mo wò lamẹ́ríkà. Show ti ọdún yìí, Nàìjíríà, máa lọ wò ní sinimá Nàìjíríà. Mo wo ti Mercy Aigbe náà, mo wò last year ní Nàìjíríà. So I will be in Nigeria in December to come and watch show Tóyìn tó come out. Ẹ̀yin Titanic, ṣé ẹ̀ ń gbọ́? Ẹ pé Tóyìn kó wá máa listen. So tó bá fẹ́ gbé Lizzy lọ sẹ́wọ̀n, evidence rèé o. Tóyìn, tó bá nídìí àwọn voice yìí, WhatsApp mi, 301 +1 301 523 4483. Ó dẹ̀ lè email mi náà, kadenuga@dkylog. Oh, mo ní dky, ẹ ó lè lo kadenuga@gmail.com àbí kadenuga@hotmail.com, gmail.com or hotmail.com or kò lo dky. Ìkànnì gbogbo ẹ̀, èmi mo ní wọ́n. Tó bá need àwọn evidence, máa fún ẹ. If you need all of this evidence, Tóyìn Aimakhu Abraham, tó bá need wọn voice, this is Lizzy Anjorin voice. Wọn ò tà o. If you need them, let me know. I will give it to you. I will give it to you. I like to get rid of Toyin. I like to get rid of Lizzy. So listen to bóyá ń bàjẹ́.
Yes now.
Ẹgbẹ́ Mùnírù tó kọjá lórí Mùnírù kọjá lórí Tóyìn náà.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni case yẹn kọ́kọ́ ti wà. So ìgbà tó dẹ̀ sọ fún mi, kì í ṣe Muniru nìkan gan náà jọ lọ mí ìtẹ́jọ́ yẹn. Muniru àti àbúrò ẹ̀ tó ń represent wa létí ọ̀sà, kí ló kọ́ máa iná? Nohim. Torí èmi ò ń parọ́, DKY, you know I no dey lie. Bọ́rọ̀ ṣe jẹ́ ni máa bọ̀. Mo wá sọ fún Muniru, ó ní Tóyìn bá mi jẹ́ pé Tóyìn sọ báyìí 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 nípa mi.
Mo ní kí ló wà lọ́bẹ̀? Mo ní tó bá
Ó máa nice kẹ́ follow wa lórí TikTok náà. Àwọn ọ̀rọ̀ yìí, ó yẹ ká máa ṣe live show lórí TikTok náà. Ẹ lọ follow wa lórí DKY Blog, DKY Blog. Ẹ jẹ́ ká pé 1,000 ká lè ṣe live lórí TikTok. Ọ̀rọ̀ Lizzy ó láti go viral. Ọ̀rọ̀ Lizzy ó ní láti go viral, and you can only make it happen. You are the one that can make it happen. Tẹ́ bá bá wa share, tẹ́ follow wa, invite people. That is how it's gonna get viral and it will get to ibi tó yẹ kó dé tọ́wọ́ òfin máa fi gbé Lizzy. Apààyàn dẹ̀ ní Lizzy o, amadébẹ̀ o. Apààyàn ní Lizzy, amadébẹ̀. So ẹ má flag page mi, ẹ lè rí flag o. Flag page America lélẹ̀ o. Taxpayer ó connect mọ́ tax mi o. Ẹ má flag page yìí o. Ẹ fọkàn ń pè mẹ́ta ẹ pé bí náà wà. Ẹ má wulẹ̀ máa tó pé bẹ́ẹ̀ ṣeré pẹ̀lú page mi. Ẹ enjoy ẹ̀. A máa expose Lizzy. Ìtúnṣe lẹ́kọ̀ọ́ yẹn kékeré ni, ilé àgbáyé ni, social media ló máa ṣe. Ọlọ́run pé kò gbọ́. Ọlọ́run fi tèkó yẹn, ó fi fún warning ni, kò gbọ́. So ẹ lọ follow wa lórí TikTok wa, DKY Blog, DKY Blog lórí TikTok. Tá bá di pé 1,000, a máa ṣe live chat níbẹ̀. So àwọn audio, àwọn voice note á lè máa go, á lè máa dé gbogbo bí tó yẹ kó dé. Alright, ẹ má yẹ kó waste o. Àbí ṣé ẹ fẹ́ kó waste? Ṣé ká bá kí ẹ ní kó gun bàbá alábúlé mú wa? Torí mo kàn pé àná tí mi ò wá, mo rò pé àbọ̀gùn bàbá alábúlé ti ń mú mi ni. Tí bàbá síta tí bá ní kí kó tọ̀wọ̀n yìí ṣe, ogun bàbá alábúlé máa mú mi ní. Inú Lizzy máa dùn. Lizzy, ogun ọ̀ ṣiṣẹ́. Ṣé mo kọ́ ogun ọ̀ ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà? Kò lè ṣiṣẹ́ náà nísìn. Àti ìwọ àti bàbá ẹ̀ lábúlé, gbogbo yín máa wó lulẹ̀ ni. Thank you jàre Shandi. Follow me on DKY Blog, DKY Blog, DKY Blog.
Bá lọ́ba tó máa sọ bàjẹ́ mi, mo ní mi ò fẹ́ gbẹ́jọ́. So after 3 days ọjọ́ yẹn ni Tóyìn wá lọ bá ọ̀rẹ́ mi Àrúkì pé òun fẹ́ bá mi ṣọ̀rẹ́, àpò òun láìka àǹtí Lizzy kan yẹn wá sọ fún mi, wọ́n sọ fún yẹn pé kó má dá lóhùn pé Muniru sọ báyìí báyìí fún mi níjẹ.
Ẹ̀yin tẹ́ bá gbọ́ show tí mo ṣe ní ìjẹta, àǹtí Rónkẹ́, ṣe pé Lizzy dárúkọ ẹ̀? Ṣé ẹ follow mi ṣá? Ṣé wàá ń bẹ̀? Rónkẹ́, àǹtí Rúkì, ó mention obìnrin nínú voice note tí mo play níjọ́ níjẹta, tí mo ní mo ṣe ń padà bọ̀ lórí àǹtí Rúkì yẹn. How many people remember? Ẹ má sọ mí di Lizzy, ẹ má yẹ kí n máa sọ̀rọ̀ bí Lizzy, tí Lizzy máa sọ pé ṣé how many people ṣe remember? Ṣe rántí bí mo sọ? Ẹ máa come along. Ẹ má yẹ kí n máa behave bí Lizzy, kí n máa sọ̀rọ̀ bí Lizzy jáde. Ẹ wò, ẹ ra play ká máa lọ jàre. Ọ̀rọ̀ yìí ti sú èmi gan fúnra mi.
Ìjẹta o, pé but mo like ẹ̀, mo like ẹ̀, mo like acting ẹ̀, mo like ẹ̀, pé tó bá ń bà mí jẹ́, mo fà á lọ́lọ́run lọ́wọ́. Mo sọ fún anybody rí pé ó ti humiliate mi rí o lórí ọ̀rọ̀ ọmọ mi o, ó ti sọ pé bọ́tà ọmọ mi rí o. Mi ò sọ pé dandan o. Ó ti yé yín.
Ṣé ń gbọ́ ṣá? Ṣé ẹ di bẹ̀rẹ̀ mú ìyẹn àǹtí Rúkì yẹn? Ó claim pé àǹtí Rúkì yẹn ó ti humiliate ọmọ òun. Mo ní mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àǹtí yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Alájà Yẹ̀kínì sọ̀rọ̀ kan ní orí show wọn lánàá kọ́ ni. Nípa Bádírá, ìyàwó bàbá wa ikú yèyè tó wàjà láti ẹ̀kọ́ ni. Àwọn ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí mo Tí Lizzy bá mi share, like I said, recording yẹn pọ̀, mo ṣe ń listen. Time tí n bá free, pé mo bá free, mo máa ń listen, mo lọ ń listen sọ́wọ́n recording yẹn. Tí bá ṣe free, tí bá ní time pé mo free báyìí, mo ń listen sọ́wọ́n recording yẹn. Ó sọ̀rọ̀ nípa Bádírá fún mi. In fact, ayé Lizzy ò ní da. She was happy pé wọ́n Bádírá kúrò láàfin. She was happy pé Bádírá kúrò láàfin. She didn't speak good about that Olori. In fact, I believe that Olori was a threat for her. But kò ní dùn lẹ́nu mi tí bá sọ. Lizzy. Ah, Lizzy, ta ló ń pè? Pàdé mi, kí ló ń ṣẹlẹ̀?
Alpha.
Ṣé wà?
Ẹ̀wọ̀n àpájáre ọ̀rẹ́.
Kí ló ṣe?
Ọ mo ti wà lórí, ó yà mí lẹ́nu, mo ti wà lórí TikTok ẹ tipẹ́tipẹ́ náà. So wọ́n máa ṣe live bẹ́ẹ̀ náà ni wọ́n máa fi pé àwọn máa set fóònù ẹ̀, ó máa pé sísinsinsin ní irú show tó yẹ òṣè báyìí. Everybody máa fẹ́ wò akọ́ni. Everybody, most of people gan prefer
Ṣó ti pé 1,000 ni?
Ṣé mi?
Ṣé TikTok mi ti pé 1,000 torí mi tẹ̀ mọ̀?
Kò tí pé o lè lọ live now, o lè lọ live ní kò lè lọ 1,000 now.
Lórí TikTok.
Ẹ lórí TikTok, ó máa pé bẹ́ẹ̀.
Mo rò pé wọ́n ní ó láti pé 1,000 kó tó lè ṣe live lórí TikTok ni.
Oh, okay, mi ti ṣe live bẹ́ẹ̀ náà, so.
Yeah, wọ́n ní ó láti pé according to bí mo ṣe gbọ́ o.
Ẹgbẹ́sẹ̀ gidi ní sọ́sàn, ẹ má jẹ́ ká.
Okay, so mi.
Wọ́n ní láti Wọ́n ní láti pé mo mọ bá ṣe ń ṣe live, èmi ò mọ ọwọ́ TikTok yìí.
ṣe live sí. No, kò ṣe nǹkan tó le. Tó bá ti bí bóyá ń ṣáná sí loud lórí Facebook náà ni. Wàá rí mẹ́ gbogbo everything wà mẹ́ bá ti wà ní wàá fẹ́ lọ live, ó máa gbé síbẹ̀ fún ẹ. So from there, a máa motivate ìwọ fún ààrẹ, wàá rí pé gbogbo ẹ̀ ó simple, ó dàbí Facebook náà nìyẹn. Kò ṣe nǹkan tó le. Okay.
Yeah, but kò tí pé 1,000.
Mo ti follow ẹ tipẹ́tipẹ́ náà, olóyè àmì lẹ́nu pé àwọn ti wà live yẹn. Anyway.
Yeah, I think you have to be 1,000. Yeah, you have to be 1,000. Yeah, you have to be 1,000 followers before you can go live on it.
Okay, èmi kan ṣe mọ̀ sí torí èmi ò lò. Anyway.
Yeah, ẹ follow wa lórí TikTok, guys.
Èmi ti follow ẹ tipẹ́tipẹ́, òní mi sọ fún ẹ. Mo ti follow ẹ tipẹ́tipẹ́ sẹ́. Tètè.
Ọládélé Williams, ẹ wà ẹ wà wọlé.
Ẹ ó wà ní 400 plus, I mean 400 plus.
Ẹnìkan sọ pé òun wà 360, òun tẹ̀ go live. I'm at least I'm over 400. I have over 400.
Yes now.
Báwo ni ẹ jọ, báwo ni tẹ live ń bíbá ẹ̀yin ará TikTok? Èmi ò mọ bá yín tẹ live o. Báwo ni ṣáná sórí TikTok?
Ọmọ ẹ̀sìn ìgbà yẹn mi Lórí ẹ̀ bẹ́ẹ̀ live yẹn máa lọ straight.
Ẹ gbọ́. Báwo lọ yín ṣáná sí live? You can go live. Ah ah. Níbo bá ti gbé go live?
Ẹ ó ti tán, ó máa pé sísìn, àwọn lè lọ sẹ́ẹ̀, àwọn lè lọ, ó máa lọ.
Ẹ wá kọ́ mi, ẹ̀yin ará TikTok o. Fọ́tò kò fún mi ní live náà. Ibi tẹ́mi náà pé kó wà náà ní ẹ̀bọ̀, kò fún mi ní live. Then after click on the plus, then what next? After clicking on the plus, this is what I got. Ah. After I click on the plus, this is what I got. Kí ló tún kù? Kí n má lọ máa wò kó tó yẹ kẹ́ wò ń bí báyìí. Kí ló kù? Ẹ̀yin ọmọ yẹn kàn ń ṣẹ́ ni. I don click on the. Kí ló tún kù tàbá click? Ọ̀rọ̀ yín ti sú mi. Ẹ mọ̀ yín kàn ní ṣá. Ẹ fẹ́ kí go live lórí TikTok. Ẹ follow wa lórí TikTok mi.
If God removes something from your life that you
Ẹ follow wa lórí TikTok. Let's get to that 1,000. I don't think it does not give me the option of going live. Just scroll, you will see live. Kò sí live ń bẹ̀, mo ti wò ní. I think I have to reach that 1,000. Aláyé mi.
Alpha, ṣó ti gẹ̀ẹ́jẹ̀ pàdé?
No, kò fún mi ní option live.
Ó mọ̀ kọ́ ṣẹlẹ̀. Ẹ mo ti lọ síbẹ̀ sí, lọ sí bí plus yẹn, lọ sí option àárín yẹn tọkọ plus àárín.
Ẹ̀gbọ́n Ìyá.
Wà á click ẹ̀, click ẹ̀ báyìí. Lọ́wọ́ sàlẹ̀. Kí ni nǹkan tó gbé jáde?
30 seconds, 60 seconds and photo. Text.
Ẹ Ó dà ibẹ̀ àrà níbẹ̀ ló wà. Tí ó ra farabalẹ̀ sẹ́tì bẹ́ẹ̀.
Kò fún mi ní option.
Ó máa gbé ẹ lọ sí live.
Kò tí fún mi kò fún mi ní option live.
Kò tí ah mo bọ̀. Ó dẹ̀ wà nù tèmi àbí nítorí kó dẹ̀ ti pé 1,000 yẹn náà.
How many followers ni wọ́n ní?
Going to 2,000.
Àwọn ẹ torí pé o ti pé 2,000 and I think you have to be that 1,000. You have tó bá yẹ tí bá pé 1,000, ó máa fún mi ní option yẹn náà.
Okay, bóyá nǹkan tó fà Bóyá nǹkan tó fà nìyẹn.
Yeah.
Bóyá nǹkan tó fà nìyẹn.
Click on home button first, then click on the plus.
Anyway, ó máa pé sí, ó máa pé sí, ó máa pé. Ó máa pé.
Home button first.
Tó bá ti sọ fún wọn, wọ́n máa bẹ̀ kọ́ lẹ̀.
Okay, mo ti click mo ti click on home.
If God removes something from your
Okay, mo ti click on home. Mo wá click on plus. So it's still not giving me.
Okay.
Text, photo pẹ̀lú text, then àwọn 15 seconds, 60 seconds, 10 minutes ló ń fún mi. Yeah, kò sí live ń bẹ̀.
Ah, ó yẹ kí láì bí wọn yẹ kí
Yeah, kò sí. Yeah, maybe I need to be that.
Ẹ máa jẹ́ ẹ máa jẹ́
If God removes something
máa jẹ́ tiẹ̀, máa sọ fún ẹ. Máa rí máa ṣe ṣọ́ ẹ lọ. Máa sọ fún ẹ sìn. Máa gbẹ padà tí máa ti gẹ̀ tiẹ̀ sí. Èmi náà lọ rí. Lè máa try ẹ̀ sí.
Èwo ni I can go live? Ah, kí ló máa ń ṣe ẹ tẹ sọ pé it's there. Ah, kí ló máa ń ṣe èèyàn yìí náà? Ṣe bó mo òun mo ń bọ̀.
Fún public lawyer kí n sọ pé gbogbo wọn.
Tó bá ń wá amọ́niṣe.
Oúnjẹ ọmọ tí ò lè tà sí.
Then plus lele. When I click on the plus, this is what I got. Where is the live? Kò sí live. You see, photo text, kò sí live ń bẹ̀. Wọ́n sọ pé it's there. Do you see it here? Hello, yàrá mọ́mì. Hello, mọ́mì. Yeah. Àlàáfíà ni mo wà lọ́nà àṣẹ mọ̀ ṣá. Mi ẹ̀ sí lórí speaker o. Àlàáfíà náà wà. Mi the drive máa wà lórí TikTok. Ó wà òkè. Ẹ kò sí dandan.
Oúnjẹ ọmọ tí
Kò sí dandan. Ó pọ̀ ju Facebook lọ. Ẹ̀ ok ngbà. Mm. Orí wọn máa pé tí máa wọ́n èpè fún wọn ni. Wá ti wá wọn ní kára TikTok á balẹ̀. TikTok máa gbé wèrè wọlé TikTok yìí. Ẹ
Ó wà bẹ́ẹ̀ ní KY. Ó wà bẹ́ẹ̀.
Ok ma.
Hello. Ṣé o ń gbọ́ báyìí?
Mo ti pé 1,000 torí pé mo ti pé 1,000 ni.
Ó máa lọ womi womi.
Ẹ tó pé mo ti pé 1,000.
Ṣé o ti wà níbi àárín yẹn? Ṣé o ti wà níbi àárín yẹn?
Ọmọ ìyá mi Ọmọ ìyá mi àní kò sí ń bẹ̀ jáde. Má yọrẹ lẹ́nu.
Dúró, màá sọ fún ẹ ní sùúrù. Ṣé o ti wà níbi àárín?
Ẹ ṣe mà. Mo ti wà ń bi àárín, mo ti tẹ plus, kò sí ń bẹ̀ sẹ́. Ah ah.
Ẹ ló má lọ sí gbogbo ẹ tẹ plus ní sùúrù. Orí fọ́tò, orí gbogbo ẹ̀. Wá tó bá wà lọ́wọ́ sàlẹ̀, ó ti yẹ. Wà á rí option yẹn sàlẹ̀. Wà á swipe ẹ̀ síta. Wà á rí live ní last angle níbi post. Lọ́wọ́ sàlẹ̀ wà á rí post. Post lọ́wọ́ sàlẹ̀. Wà á rí live níbi Lọ.
ò lè tà sí.
Ó ti rí.
Mi ò sí ní ìbàṣẹ́ bò mú un wájú mi.
Lọ́wọ́ sàlẹ̀.
Àlàyé mi.
Ṣé o lè ṣe fídíò
Àlàyé mi, ó ní 2,000 followers, so okay.
Okay.
Ó ní 2,000 followers. Kò tí mo ṣe ní tí bá ní 2,000, tí bá ní 1,000 or more, màá rí nǹkan tí ò ń sọ yẹn.
Ẹ ok.
Tó ti yẹ.
Èmi torí láì mi máa wà lọ́wọ́ sàlẹ̀.
Yeah, automatic nìyẹn.
Wàá swipe ẹ̀ síta, wàá swipe ẹ̀ síta, wàá rí live, wàá kàn click live lọ́tàn.
Tó bá ti pé 1,000.
Anyway, no wàhálà.
Yeah.
Sure.
Ọmọdúnni, how are you? Good afternoon, my dear. Ṣó wà? Ẹ kú Friday.
Mi níjẹta o, pé but mo like ẹ̀, mo like ẹ̀, mo like acting ẹ̀, mo like ẹ̀, pé tó bá ń bà mí jẹ́, mo fà á lọ́lọ́run lọ́wọ́. Mo sọ fún anybody rí pé ó ti humiliate mi rí o lórí ọ̀rọ̀ ọmọ mi o, ó ti ṣépè bọ́ta ọmọ mi rí o. Mi ò sọ pé dọ̀lọ́ o. Ó ti yé yín. So ó wá tún wá pè mí, àǹtí, òun nídìí irú dining set yín yẹn, ṣóyè yín ṣe mọ̀ pé òun ṣe máa rí ni. Mo á ní jẹ́ kí n pe bọ̀bọ̀ tí ó supply mi. Wọ́n á pọ̀ bọ́ ẹ̀ pé yàgò bọ̀bọ̀ yìí wá ní dining set 8.9 million àti gbogbo kíní èròjà orí ẹ̀ àti kíní ìwọ́sà gbogbo ẹ̀, ṣóyè yín, pé 8.9 million. Ó wá ní òun ò lówó tó tó bẹ́ẹ̀. Wọ́n á ní
Oh, okay, eré, okay, tí mo cut in rere. Sorry, really can play. Okay, wa.
You don't understand. Now, they now put that guy out there. This is a guy that has been staying alone for 3 years. This is a man that will clock 50 years by next year, January. Sure, you understand? They bully this guy to point of
No, I'm not playing it. Ó ti marry mi báyìí, ó ti marry mi báyìí. Ah, kó ló ti pọ́ marry la fẹ́ play.
Àwọn nǹkan míì ta lè rí pẹ̀lú owó yẹn. That was the last time tá a jọ sọ̀rọ̀. The next thing ni pé mo rí pé èèyàn kan máa wá attack mi lórí page mi. Page mi, page mi.
Now, voice note tí mo play jẹta, this is the continuation of that voice note. Voice note tí mo play jẹta, this will be the continuation of that voice note. Okay? Eléyìí pọ̀ díẹ̀. I will not finish, mo ò ní play ẹ̀ tán. I will not, mo ní play ẹ̀ tán, máa play díẹ̀ ń bẹ́ẹ̀ ni. But it's a continuation of that voice tí mo play ní ìjẹta. Ṣe rántí pé the last one tá a gbọ́ tó fi sùn fún seven at time ẹ̀, about 7 to 8 minutes ló fi sùn lọ lórí, ó fi sùn lọ lórí fóònù pẹ̀lú mi, ó sùn lọ tó fi tají. Are you guys there with me? Ṣé ẹ̀ ń follow mi àbẹ́ ẹ̀ follow mi? Hey, DKY blog ni DKY blog. Business outsourcing, mi ò mọ bẹ́ẹ̀ ṣe wò, ẹ má yọ mí, ẹ fi TikTok sílẹ̀. DKY blog on TikTok, please, ẹ follow ẹ, ẹ lọ follow ẹ. So let's listen to this.
Èmi ò mọ̀ pé òun ni until ìgbà tí ó lọ yí mi sáré pé mò ń gbé cocaine bọ̀. Tí àṣírí wọn wá tú.
Now ọ̀rọ̀ bí Àbíkẹ́ ẹ̀ lábíkẹ́, ọ̀rọ̀ Muniru tá à ń sọ lọ, Àbíkẹ́ àti Tóyìn, ẹ máa gbọ́ sórí yẹn. This is another story tí Lizzy ń fún mi tó fẹ́ fi convince me in order for me to come for these people, kí wọ́n máa ṣèjì chief, kí wọ́n máa bú wọn. This is another part of the story. Ìkan tí Lizzy bá gbé sórí bá fún ẹ, tó bá smart and intelligent enough, you will fall for this ẹjọ́ orí burúkú tó wá gbé wá báyìí, wàá lọ máa bú wọn tó yẹ kó máa bú. Ẹ máa gbọ́jọ́ yìí lọ.
Tú wọ́n ṣe yí gbọ́ yẹn lọ fẹ́ sponsor story yẹn lọ́dọ̀ Gistlover. Ẹni tó send message yẹn gan sí mi, mi mọ̀. Orí DM lẹ́ni ẹ ti wá bá mi pé kí n wo kínní. Wọ́n ṣàṣàgbà tí mo dé sí Nàìjíríà, mo sọ fáwọn ọ̀rẹ́ mi, mo ní ta ló lè lọ kọ email sí Saudi àná kílẹ̀ sọ.
Mo ní sórí.
Ó yẹ yín bẹ́ẹ̀ mi wò mí tí ẹ ríro mi ṣe mọ̀ mi tí ẹ ríro mi roadside ẹ̀.
Òun ti gbàgbé gbogbo tó ṣe fọ́mọ mi o. Ó ti gbàgbé bó ṣe humiliate mi. Ó ti gbàgbé bó ṣe kó fídíò ọmọ mi gan, fọ́tò ọmọ mi. I still have it up till now. Pé èmi kọ́ ni mo bí ọmọ.
Kí ló máa ń ṣe ẹ̀yin ará keeping it honest? Ẹ ṣe máa ń like máa embarrass mi báyìí náà. Kí ló máa ń gbà tẹ́yìn bá ń bú mi, àwọn aláta náà tún máa bú mi. Ṣé ẹ fẹ́ pa mi? Ṣé ẹ fẹ́ kí n sá kúrò lórí social media fún yín ni? Tọ́lá nínú àbọ̀ tí class captain wo, ẹ máa bú mi. Ẹ̀yin aráalé, ẹ máa ẹ báwo ni bá sọ Yorùbá yẹn, ẹ ń ta ara léyìn lọ, ẹ ń ta ara léyìn, ẹ ń ta lọ́fà àbí ẹ ń ta lọ́fẹ̀ẹ́ dẹ̀ lọ́ máa ń sọ ni. Ẹ ń ta ara léyìn, ẹ ń ta lọ́pọ̀. Àwọn aláta máa ẹ̀yin náà yẹ kí àwọn aláta yẹn máa bú mi. Ṣé ẹ ṣe mọ̀ pé mo lẹ tape mọ́ Bluetooth mi ni? Wàá gbójú kúrò ń bẹ̀. Ṣé dandan ní kẹ́ bá wò mí, kẹ́ wò pé mo lẹ tape mọ́ ni? Ṣé kò tó fẹ́ mọ̀ nìyẹn? Mo lẹ tape mọ́ ni. Ṣe rí tape ni? Wọ́n máa tún fi bú mi, wọ́n máa crop ẹ̀. Ẹ̀yin ará lé mi lẹ́ ń tà mí lọ́pọ̀ o. Ṣé rí? Ẹ̀yin ará lé, ẹ̀yin lẹ́ ń tà mí lọ́pọ̀ o. Mo fi tape mi nì. Pàtó yọ tí mi jẹ́ rí, mi ò rí dè. Ṣé kí wá sọnù ni? Ṣé kí sọnù? Èyí tí mo kọ́kọ́ kọ́ ló ń gbà yẹn, the same thing ló ṣẹlẹ̀ sí. Bluetooth yìí da gan, ó da gan. Wà àrùn tó máa ń nínà lélẹ̀. Ó máa ń kán. Àrùn tó ní ó da gan. Wàá gbọ́ mi clearly, kò sáriwo noise. Ẹ mo ṣí window sílẹ̀ kí n máa sọ̀rọ̀, wàá gbọ́ mi, o ò lè gbọ́ anything. I love it. Torí ẹ̀ brand yìí mo máa ń rà. Ẹlẹ́kejì rẹ̀, the same thing tó ṣẹlẹ̀ sí first one. Nàìjíríà mo mú lọ. Wọ́n bá mi ṣe Nàìjíríà pẹ̀lú pẹ̀lú ẹ̀nà wá. Mo fún ọmọọṣẹ́ mi kan ni, lára àwọn dírẹ́fà mi. Mo fún ọmọọṣẹ́ mi yẹn. Mo ṣètò wá ra ilé. Before I know, eléyìí náà ó tún yọ. Tọ́wọ́ ọmọ tó tí mo ti ń lò, ẹ gbogbo ó ti bó, ó ti jẹ. So tape mo fi mu, oníbèrè, oní question sọnù. Ẹ máa embarrass mi. Àwọn ọmọ ayé máa kọ̀ tẹ̀ nísìn.